Audio Jungle. Audio Jungle.
Bọ́bá lórí mẹ́sàbí Málìkì, tó bá rí pé tí Málìkì níbì kan ó fẹ́ le jù, bọ́ sí Ṣáfì tó bá rọ̀. Bọ́bá ń Ṣáfì tó rí pé tiẹ̀ yìí níbi kíní ó fẹ́ le jù, ló ti Àǹbàlí. Bọ́bá sì rí pé lẹ́yìn òun náà ó fẹ́ le jù, bọ́sọ̀bọ̀ ọ̀dọ̀ Abu Hanifa. Èwo ni wọ́n kókó mọ́ wípé mẹ́sàbí kan mẹ́sàbí kan, ìlànà kan ìlànà kan, èyí ni yóò máa kó nira bá àwọn mùsùlùmí. Ìnira ni tí ó máa kó bá mùsùlùmí àti àìlágbóyé tí ó fẹ́ ṣe fàtiwá, tí ẹ̀sìn òye tó, tí kéwò òye tó, tí ojú ẹ̀ ò tó ọ̀pọ̀lọpọ̀ nǹkan, tá a ṣe pé ojú kan ní wò, ẹni tí ń fojú kan ríran, ẹni fi wé ẹni tí ń fi gbọ́ ojú ríran, ẹni tó fi gbọ́ ojú ríran, irú ẹni tí ń fi gbọ́ ojú ríran ló lè jẹ́ múfútí, kì í ṣe ẹni tí ń wò lọ́nà kan, ọlọ́nà kan lè jẹ́ múfútí. Èyí ni ìwà dá fìtínà lẹ̀. Mẹ́sàbí mẹ́sàbí, tamasuk bí mẹ́sàbí wáhìdì, ìdí mẹ́sàbí kan mú, ọ á dá oríṣiríṣi àròyé lẹ̀. Àwọn àlùmọ̀ máa wá bẹ nínú ìdààmú pé àwọn àfáà kan sì sọ báyìí, èwo lẹ tún ẹlòmíì tó dé tó ní báyìí, èwo ni ká ló ń bẹ̀? Bẹ́ẹ̀ sì ni ẹni tó fẹ́ jẹ́ múfútí, tó ń bá bí ẹ ní béèrè kan lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kó tó dájọ́ lé lórí pé ó dáa kó dáa, àfi kójú ẹ tó gbogbo mẹ̀sáìbù lọ́sílẹ̀ fáti wọn. Bí bẹ́ẹ̀ kọ́, èyí tí wọ́n yí pé kò dáa ni, tẹ́lẹ̀ mi bá dé yóò sì sọ pé ó dáa lórí mẹ́sàbí míì àti àgbóyè míì tó ní tàbí tẹ̀sẹ̀ jìn.
Gbogbo ẹni tí ó máa dájọ́ ẹ̀sìn láyé, ó ń láti jẹ́ ẹni tó ní igba ojú tí ìṣe olójú ẹyọ kan. Báwa ti wá bí ẹni tí ó dájọ́ ẹ̀sìn léèrè ọ̀rọ̀ nípa ẹ̀sìn, ó tó sọ pé báyìí lórí, ó ń láti jẹ́ kí gbogbo ohun tó ń bẹ nínú gbogbo ó mọ̀ ọ́n, kó má jẹ́ pé èyí tó ń mú nìkan ni ó máa sọ pé dandan gbọ́dọ̀ ṣe é, kó má fi nira lára, nítorí pé ọba tó dá wa náà ò ní wá lára.
Lára bẹ́ẹ̀, èyí ó kó Ìsìláàmù sínú búrúkà kan dọ̀yíkà tí ó fún mọ́, tí ó máa wá pe ọ̀rọ̀ Ọlọ́run nírọ́ níbòmíì, àbí tí ó máa pọ̀rọ̀ ànábì nírọ́, àbí tí ó sọ Ìsìláàmù di pé kò bá ìgbà kankan mu mọ́ àfi ìgbà kan tó ti kọjá. Ayé sì ń dàgbà sí i. Ìyapa ẹnu tí ń bẹ àti wàhálà tí máa ń bẹ la bá fẹ́ bẹ̀rẹ̀ oṣù Ramadan láàrin àwa mùsùlùmí, àti wàhálà táwọn àlùfáà tí wọ́n ń ṣe lórí ẹ̀, ọ̀tọ̀ ní hukumu lẹ́yìn tó já sí pé Ọlọ́run ọba ní sọ àkámù kalẹ̀, àmọ́ àwọn ìgbìyànjú a máa wá látara àgbọ́yé tí ń bẹ látara òfin Ọlọ́run nígbà táwọn èèyàn bá ń béèrè náà ni istifutawu, àbí ìtànpé ní alifatawa àbí alifatawi, èyí yóò tó bá pẹ́ nú ẹ̀, èyí ò ní yàtọ̀ sí hukumu. Alifatawa yàtọ̀ sí hukumu. Ọlọ́run ọba ní ṣe hukumu, fatiwa ní wá látara àwọn ìbéèrè ẹ̀sìn tí ń lọ látara àwọn ẹ̀sìn àtara muamala ìbára ẹni ṣe. Ọlọ́run ọba ló wá ṣe òfin, ló ṣe òfin ààwẹ̀ gbígbà fún wa wípé ká máa gbà ààwẹ̀ náà. Àmọ́ ààwẹ̀ ni tọ́lọ́run ọba fẹ́ ká gbà àti gbogbo òfin tó so mọ́ àti gbogbo àwọn ìwádìí àti àwọn ìdájọ́ ẹ̀sìn tó so mọ́ lára, Ọlọ́run ọba wa ń sọ fún wa, ó fi ń yé wa wípé yuridullahu bikumul yusra wala
yuridu bikumul usra.
Ìrọ̀rùn Ọlọ́run bá ń fẹ́ fún yín látara òfin tí ń ṣe fún yín, kò fẹ́ nira fún yín. Ọlọ́run ọba ò ní gbé ń tà ní lè ṣe, kò ní gbé kọ́ wa lọ́rùn káwá gba àwẹ̀ nì. Ọlọ́run bá wá mú ó ṣe é ní ìrọ̀rùn fún wa pẹ̀lú wípé ó lo oṣù kọ̀mọ̀ríyà tá a máa fi oṣù ojú ọ̀run ka oṣù, tó sì já sí pé ìfika yìí yípo ọdún tí ìdẹ̀kùn kó máa bá wa látara gbígba àwẹ̀ nì, ká kọjá lára àwọn ìgbà mẹ́rin tí ń bẹ nú ọdún, ká kọjá lára ìgbà òwò rẹ, ká kọjá lára ìgbà ìjìdún, ká kọjá lára ìgbà òjò, ká sì kọjá lára ìgbà òtútù. Gbogbo àwọn wọ̀nyí Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ látara ẹ̀dá dídá tó dá gbogbo àjìrámù sàmàwíyà, tí a sì pé ìkànnú àwọn àjìrámù sàmàwíyà yìí, àwọn gbogbo tí ń bẹ ní sánmà tọ́lọ́run bá dá, inú ẹ̀ nílẹ̀, inú ẹ̀ lùṣùpá, inú ẹ̀ lòrùn, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ti mọ̀ nínú ètò ara rẹ̀ wípé oòrùn nìyá tó bí ilẹ̀ tí ilẹ̀ ó máa lọ lára rẹ̀ táwọn nǹkan ó máa fi kadún. Ilẹ̀ ni ló bí òṣùpá, báyìí pé látara rẹ̀ àtara ilẹ̀ lòṣùpá ó máa yí ipò láti fi ka ọdún méjèèjì nì náà ni tí Ọlọ́run bá ń sọ fún wa wípé alqamaru wash-shamsu, òun ṣe wọ́n ní ayatani, òun fi wọ́n ṣe ohun àmì fún wa láti máa fi mọ ọdún ni. Látara lílọ bíbọ̀ ọlẹ̀ ní lára oòrùn ní alẹ́ ó ti máa jáde, láàárọ̀ ó ti máa jáde. Waja'alna al-layla wan-nahara ayatayni famahawna ayata al-layli waja'alna ayata an-nahari mubsiratan
لتبتغوا فضلا من
ولتعلموا عدد السنين والحساب وكل شيء فصلناه.
جعلنا الليل والنهار آيتين فمحونا آية الليل وجعلنا آية النهار مبصرة لتبتغوا فضلا من ربكم ولتعلموا عدد السنين والحساب وكل شيء فصلناه تفصيلا.
Òfin bá ti ṣe gbààwẹ̀ nì, ìpalẹ̀mọ́ tí ń bẹ fún ìgbààwẹ̀ oṣù Ramadan. Gbogbo wa la ti gbà yí pé oṣù Ramadan oṣù kẹsàn-án ọdún ni nínú oṣù ojú ọ̀run ìjìrí tàǹkà. Oṣù kẹsàn-án ọdún nìkan wá palẹ̀mọ́ kalẹ̀ dé. Ìpalẹ̀mọ́ nì níyapẹ́ ẹnu bá wá dé látara bá àti báwo la àti ní ṣe palẹ̀mọ́. Èyí ò ní fàrẹ̀ ìyànú ni, kì í ṣe usuliyya, furu'iyya ni. Furu'iyya ni Islam ò sì fẹ́ kó já sí pé látara fáráyì ká wá di ọ̀tá mọ́ra wa lọ́wọ́. Bẹ́ẹ̀ sì ni ikhtilaful a'imma rahmatun lil umma, táwọn àlùfáà yapẹ́ ẹnu níbi àgbọ́yé wọn tó rán wọn bọ̀ dá wa dọ́gba, agùnjúra wa lọ, asanrajúra wa lọ, a ní àgbọ́yé jura wa lọ, a mọ ọ̀rọ̀ gbọ́ jura wa lọ. Èyí náà ni ó fún aláǹfààní pé ìgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni táwọn àlùfáà yapẹ́ bẹ̀ níbi ìgbìyànjú tí wọ́n bá gbìyànjú níbi ìmú òfin jáde. Òfin ni èyí tó pàtàkì ní pé Ọlọ́run bá ti sọ fún wa wípé inna hadhihi ummatukum ummatan wahidatan wa ana rabbukum fa'budun.
إن هذه أمتكم أمة واحدة وأنا ربكم فاعبدون.
Inna hadhihi ummatukum, gbogbo ẹ̀yin àlùmọ́ nàbì, ummatan wahida, umma kan náà ní bó tilẹ̀ òun kí àwọ̀ wọn sí, bó sì tilẹ̀ òun kí ìlú yín kó jìnnà síra wọn sí, bó tilẹ̀ òun kí ìran yín kó yapa síra wọn sí. Inna hadhihi ummatukum
أمة واحدة وأنا ربكم فاعبدون.
Ọlọ́run ọba yín, Ọlọ́run ọba náà ní ẹ̀sìn òun ló la òfin kalẹ̀ fún yín látara pé kẹ́ ẹ gbà àwẹ̀. Ẹnìkan ò ní bẹ̀rẹ̀ àwẹ̀ tiẹ̀ nínú Ṣàbánà kó sọ pé Ramadana tòun nù ni. Ẹnìkan ò sì ní bẹ̀rẹ̀ tiẹ̀ nínú Shawwal kó ní Ramadana tòun nù ni. Ẹnìkan ò sì ní bẹ̀rẹ̀ Ramadana tàwí kó ní pé ọ̀sán lòun máa fi jẹun, òru lòun máa fi gbàwẹ̀. Bákan náà láti fẹ́ gbàwẹ̀ inú oṣù kẹsàn-án nì náà lẹ́nu kó, àmọ́ báwo láti fẹ́ wọnú ẹ̀ lẹ́nu yapa ẹnu sí. Ìyapa ẹnu nì náà ní ò gbọ́dọ̀ wá débi wípé yóò wá fa usul èyí tó ń jẹ́ ìpìlẹ̀. Nígbà tá a bá ní ẹ̀túntún ní alẹ́ ege, bígi bá ń bẹ àwọn ọwọ́ igi ẹ̀túntún igi alẹ́ ege tí ó sì ní nílapa lára igi ní gbogbo wàhálà táwọn àlùfáà tí wàá ṣe lórí ẹ̀. Islam yìí sì ṣe mutamazhab, àgbọ̀dọ̀ jẹ́ mutamazhab ní Islam. Mazhab bíi tèmi ni àfi kì í ṣáàdì mọ́ wówówó pé ẹni tí a bá ti gba tèyí ni kò yà sínú Islam. Mazhab pọ̀, àwọn àlùfáà pọ̀. Ẹni tí ń bẹ ní mazhab Málìkì, mazhab Málìkì ló ń bẹ lójú ọ̀nà. Ẹni tí ń bẹ ní mazhab Ṣáfì ń bẹ lórí mazhab Ṣáfì, ń bẹ lójú ọ̀nà. Ẹni tí ń bẹ ní mazhab Hanafi ń bẹ lójú ọ̀nà. Ẹni tí ń bẹ ní mazhab Hanbali ń bẹ lójú ọ̀nà. Kulluhum ala huda min rabbihim. Gbogbo Ọlọ́run bá fi ìmọ̀nà hàn, gbogbo náà sì ni wọ́n tẹ̀lé ìlànà tọ́lọ́run àti tànẹ́bì. Mo ń wọ́ bàbá lórí mazhabi Málìkì, tó bá rí pé tí Málìkì níbì kan ó fẹ́ le jù, bọ́ sí Ṣáfì tó bá rọ̀. Bàbá Ṣáfì tó ní pé tiẹ̀ yìí níbi kíní ó fẹ́ le jù, ló ti Hanbali. Bọ́bá sì ní pé lẹ́yìn òun náà ó fẹ́ le jù, bọ́sọ̀bọ̀ ọ̀dọ̀ Abu Hanifa. Èwo ni wọ́n kókó mọ́ wípé mazhabi kan mazhabi kan, ìlànà kan ìlànà kan, èyí ni yóò máa kó nira bá àwọn mùsùlùmí. Ìnira ni tí ó máa kó bá mùsùlùmí àti àìlágbóyé tí ó fẹ́ ṣe fàtiwá, tí ẹ̀sìn òye tó, tí kéwò òye tó, tí ojú ẹ̀ ò tó ọ̀pọ̀lọpọ̀ nǹkan, tá a ṣe pé ojú kan ní wò, ẹni tí ń fojú kan ríran, ẹlẹ́fi wí ẹni tí ń fi gbọ́ ojú ríran, ẹni tó ń fi gbọ́ ojú ríran, irú ẹni tí ń fi gbọ́ ojú ríran ló lè jẹ́ múfútí, kì í ṣe ẹni tí ń wò lọ́nà kan, ọlọ́nà kan lè jẹ́ múfútí. Èyí ni ìwà dá fìtínà lẹ̀. Mẹ́sàbí mẹ́sàbí tamasuk bí mẹ́sàbí wáhìdì di mẹ́sàbí kan mú, ọ á dá oríṣiríṣi àròyé lẹ̀. Àwọn àlùmọ̀ máa wá bẹ nínú ìdààmú pé àwọn àfáà kan sì sọ báyìí, èwo lẹ tún ẹlòmíì tó dé tó yí báyìí, èwo ni ká ló ń bẹ̀? Bẹ́ẹ̀ sì ni ẹni tó fẹ́ jẹ́ múfútí, tán bá bí ẹ ní béèrè kan lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kó tó dájọ́ lé lórí pé ó dáa kó dá, àfikójú ẹ tó gbogbo mẹ̀sáìbù lọ́sílẹ̀ fáti wọn. Bí bẹ́ẹ̀ kọ́, èyí tí wọ́n rí pé kò dá ni, tẹ́lẹ̀mí bá jẹ́ yóò sọ pé ó dá.
Lórí mẹ́sàbí míì àti àgbóyè míì tó ní tàbí tẹ̀sẹ̀ jìn.
Gbogbo ẹni tí ó máa dájọ́ ẹ̀sìn láyé, ó ń láti jẹ́ ẹni tó ní igba ojú tí ìṣe olójú ẹyọ kan. Wọ́n bá ti wá bí ẹni tí ó dájọ́ ẹ̀sìn léèrè ọ̀rọ̀ nípa ẹ̀sìn, ó tó sọ pé báyìí lórí, ó ń láti jẹ́ kí gbogbo ohun tó ń bẹ nínú gbogbo mọ̀ ọ́n, kó má jẹ́ pé èyí tó ń mú nìkan ni ó máa sọ pé dandan gbọ́dọ̀ ṣe é, kó má fi nira lára, nítorí pé ọba tó dá wa náà ò ní wá lára.
Lára bẹ́ẹ̀, èyí ó kó Ìsìláàmù sínú búdá kan dọ̀yíkà tí ó fún mọ́, tí ó máa wá pe ọ̀rọ̀ Ọlọ́run nírọ́ níbòmíì, àbí tí ó máa pọ̀rọ̀ ànábì nírọ́, àbí tí ó sọ Ìsìláàmù di pé kò bá ìgbà kankan mu mọ́ àfi ìgbà kan tó ti kọjá. Ayé sì ń dàgbà sí ni, ẹ̀kọ́ dé sí ni, ìmọ̀ ń dé sí ni. Àfi kí Ìsìláàmù wà mẹ́rìnà mẹ́rìnà ní pé ó wà flexible láti bá gbogbo àsìkò àti gbogbo ìgbà mu. Torí ma farraqna fil kitab min shay, gbogbo nǹkan láti sọ sínú Al-Qur'ani, ọkọ̀ tí ó bá yí ọ lò ní mọ́ báwo ni application.
Ẹni tí ẹ̀sìn ò bá yé ni ó takú pé lórí mọ́sí àdípò nínú ìnáà ní kí gbogbo ayé mú. Islam kì í sì ṣẹ̀sìn tó já sí pé ojú kan ṣo náà láti sí. Bí ìdàgbàsókè bá ti ń dé, tí civilization dé, tí èèmọ̀ ń dé, bẹ́ẹ̀ ni Islam náà jẹ́sìn kan tí ó máa tẹ̀lé gbogbo ẹ̀ lọ, tá a sì máa rọ́nà lọ́mẹ̀.
A máa rọ́nà lọ, Islam ó sì máa lọ, yóò sì máa dúró, yóò sì máa bá gbogbo ìgbà, yóò máa bá mu ní bábùl ijtihad fi wà táwọn afáàfin èyí ò ní náà lẹ̀. Gbogbo àwọn Málíkì, Ṣáfi'í kẹ́ni, gbogbo wọn mujtahidun